Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ 12 oṣù kínní ọdún 2024. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí ohun gbogbo tí o bá dáwọ́lé ní ọdún yìí ní orúkọ Jésù. Àmín. Àkórí ẹ̀kọ́ wa fún ti òní ni yóò dára apá kẹrin. Yóò dára apá kẹrin. Ẹ̀kọ́ Bíbélì wa la ó rí nínú ìwé Mátíù orí 17 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 21. Mátíù orí 17, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 21. Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ ìjọ ènìyàn, ọkùnrin kan sì tọ̀ wá, ó kúnlẹ̀ fún un, ó sì wí pé, Olúwa, ṣàánú ọmọ mi, nítorí ó ní wárápá, ó sì ń joró gidigidi. Nígbà púpọ̀ ni í máa ṣubú sínú iná àti nígbà púpọ̀ sínú omi. Mo sì mú un tọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ wá, wọn kò sì lè mú un láradá. Jésù sì dáhùn ó wí pé, Háà, ìran aláìgbàgbọ́ àti àrékérekè yìí, èmi ò ti bá yín gbé pẹ́ tó, èmi ò sì ti mú sùúrù fún yín pẹ́ tó. Gbé ọmọ náà tọ̀ mí wá níhìn-ín. Jésù sì bá a wí, ẹ̀mí èṣù náà sì jáde kúrò lára rẹ̀, a sì mú ọmọ náà láradá ní wákàtí kan náà. Nígbà náà ni àwọn ọmọ ẹ̀yìn Jésù tọ̀ wá lẹ́yìn, wọ́n bi í pé, èéṣe tí àwa kò fi lè lé e jáde? Jésù sì wí fún wọn pé, nítorí àìgbàgbọ́ yín. Lóòótọ́ ni mo sá wí fún yín, bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bí wóró irúgbìn mustadi, ẹ̀yin ó wí fún òkè yìí pé, ṣí níhìn-ín lọ sí ọ̀hún, yóò sì ṣí. Kò sì sí nǹkan tí ẹ kì yóò lè ṣe. Ẹsẹ̀ 21, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n irú èyí kì í jáde lọ bí kò ṣe nípa àdúrà àti àwẹ̀. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Mátíù orí 17 ẹsẹ̀ 21. Ṣùgbọ́n irú ẹ̀mí èṣù yìí kò ní lọ bí kò ṣe nípa ààwẹ̀ àti àdúrà. Mátíù orí 17 ẹsẹ̀ 21. Àlàyé kúnkún lórí ẹ̀kọ́ yìí. Láti bí ọjọ́ mẹ́ta sẹ́yìn, mo sọ̀rọ̀ nípa àwọn ohun tí ẹ ní láti ṣe bí ẹ bá fẹ́ kí ó dára fún yín ní ọdún yìí. Àwọn náà ni gbígbé ìgbé ayé òdodo, yíyin Ọlọ́run àti gbígba àdúrà kíkankíkan. Lónìí, màá wo ààwẹ̀ gẹ́gẹ́ bí ohun mìíràn tí o ní láti ṣe láti lè gbádùn yíkákiri agbọ̀n ayé rẹ nínú ọdún 2024. Ibi kíkà wa tí òní jẹ́ àkọsílẹ̀ ìkùnà àwọn ọmọ ẹ̀yìn Jésù láti lé ẹ̀mí èṣù tí ó mú ọmọdọ́kùnrin kan ya wèrè. Àmọ́ ṣá, nígbà tí Jésù dá sí i, a mú ọmọdékùnrin náà láradá lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ṣeni láàánú pé àwọn olùkọ́ Bíbélì kan kò kọbi ara sí ìṣe pàtàkì ààwẹ̀ àti àdúrà nínú ayé onígbàgbọ́, tí wọ́n sì mọ̀ọ́mọ̀ ń yọ ẹsẹ̀ 21 Mátíù orí 17 kúrò nínú ìhìnrere tiwọn. Ọ̀rọ̀ Olúwa dúró títí láé. Ní ọ̀run ó dúró. Olúwa wa fúnra rẹ̀ kọ́ wa bí a ti ń gbàdúrà. Kì í ṣe wípé ó ń gbàdúrà nìkan, ó ń gbààwẹ̀ lọ́pọ̀lọpọ̀ bákan náà, bí a ti rí nínú ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2. Olùfẹ́, bí o ṣe ń la ọdún tuntun yìí kọjá, fi ààwẹ̀ gbígbà kún ìgbé ayé mímọ́, àdúrà àti ìyìn rẹ sí Ọlọ́run alágbára.
Wàá ní ìrírí àgbàyanu oore rẹ̀, yóò sì dára fún ọ. Ìrírí ti fi hàn mí pé ààwẹ̀ kì í pani. Ó kàn lè mú ara rẹ àti ní pàápàá jùlọ ẹnu rẹ lágbára sí i. Ìgbé ayé mi jẹ́ ẹ̀rí. Màá pé ọdún 82 ní oṣù díẹ̀ sí i nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo sì tún ń gbààwẹ̀ déédéé. Mo lókun ju ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n ń jẹun ẹ̀ẹ̀mẹta pẹ̀lú ìpanu láàárín rẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ọ̀dọ́ onígbàgbọ́, n kò bẹ̀rẹ̀ pẹ̀lú ààwẹ̀ bíríbírí. Torí náà, tí ìkóra ẹni ní ìjánu ti ẹ̀mí nípa ààwẹ̀ gbígbà kò bá mọ́ ọ lára, o lè bẹ̀rẹ̀ pẹ̀lú fífo oúnjẹ àárọ̀ rẹ kí o sì gbàdúrà púpọ̀. O lè lọ sí ìpele àìjẹ oúnjẹ àárọ̀ àti ti ọ̀sán. Láìpẹ́, wàá dé ìpele gbígba ààwẹ̀ fún odindi ọjọ́ kan. Wàá sì dé ìpele bíríbírí gẹ́gẹ́ bí Jésù Kristi tó gbàwẹ̀ fún 40 ọjọ́ àti 40 òru. Níkẹyìn, mo gbọ́dọ̀ sọ ọ́ pé nígbà tí o bá ń gbàwẹ̀, ohun tó yẹ ni kí ebi pa ọ́. Wàá nílò ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ara ẹni láti rí i pé o kò já ààwẹ̀ náà nígbà tí àkókò kò tíì pé. Kí Ọlọ́run fún ọ ní oore ọ̀fẹ́ láti lè gbààwẹ̀ àti àdúrà. Yóò sì dára fún ọ ní tòótọ́ ní ọdún yìí tayọ gbogbo ọdún tí o ti lò sẹ́yìn ní orúkọ Jésù. Àmín. Kókó tó wà nínú Bíbélì yìí tí a gbọ́dọ̀ dìmú. Tí o bá ń gbàwẹ̀, ohun tó yẹ ni kí ebi pa ọ́. Wàá nílò ọ̀pọ̀lọpọ̀ ìsẹ́ ara ẹni láti rí i wípé o borí ebi náà. Ẹ̀mí Mímọ́ yóò ràn ọ́ lọ́wọ́ bí o ti ń gbìyànjú láti sẹ́ ara rẹ láti kí ayé rẹ kí ó lè dára. Yóò sì dára fún ọ ní ọdún yìí ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.